Aláròye máa wí o.
Ààrẹ orílẹ̀-èdè Germany wà ní Nàìjíríà báyìí o. Èyí lohun tó wáá ṣe. Gbogbo ètò ti parí láti ṣe àlejò àrà ọ̀tọ̀ fún olórí orílẹ̀-èdè Germany, Ààrẹ Frank Walter Steinmeier, làbújá. Ìgbà àkọ́kọ́ rèé tí ọkùnrin náà máa wá fún àbẹ̀wò pàtàkì sórílẹ̀-èdè Nàìjíríà látìgbà tí wọ́n ti yàn án sípò ààrẹ ilẹ̀ wọn. Kókó ìpàdé rẹ̀ pẹ̀lú ààrẹ ilẹ̀ wa ni láti wá jíròrò lórí ọ̀nà táwọn orílẹ̀-èdè méjèèjì yóò ṣe máa ní àjọṣepọ̀ tó dán mọ́rán láàrin ara wọn nípa ètò ọrọ̀ ajé àti okòòwò. Aláròye gbọ́ pé ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 10 oṣù kejìlá ọdún yìí ní ààrẹ orílẹ̀-èdè Germany balẹ̀ sílẹ̀ Nàìjíríà níbí láti orílẹ̀-èdè wọn. Àtẹ̀jáde kan tí aṣojú ilẹ̀ Germany nílẹ̀ wa fi síta nípa àbẹ̀wò pàtàkì ọ̀hún ló ti ṣàlàyé pé lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 10 oṣù kejìlá ọdún yìí ní olórí orílẹ̀-èdè Germany, Ààrẹ Frank Walter Steinmeier, máa dé sórílẹ̀-èdè Nàìjíríà láti wá ṣàbẹ̀wò pàtàkì sí ilẹ̀ wa. Walter máa kọ́kọ́ ṣèpàdé pàtàkì kan pẹ̀lú Ààrẹ Tinubu kó tó tún gbéra lọ sílùú Èkó láti ṣèpàdé pẹ̀lú àwọn olókoòwò gbogbo. Àwọn èèyàn jàǹkànjàǹkàn àti aṣojú ìjọba orílẹ̀-èdè yìí àti ti Germany ni wọ́n máa wà lẹ́gbẹ̀ẹ́ Ààrẹ Frank Walter lásìkò àbẹ̀wò ọ̀hún, tí wọ́n sì máa jọ jíròrò lórí bí ìbáṣepọ̀ tó dáa ṣe máa wáyé láàrin Nàìjíríà àti orílẹ̀-èdè ọ̀hún láìpẹ́ yìí. Àbẹ̀wò pàtàkì tí Walter wá ṣe sórílẹ̀-èdè Nàìjíríà yìí fi hàn gbangba pé àwọn olókoòwò gbogbo lágbàáyé mọ̀ dájú pé ọjọ́ iwájú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ó sì máa dáa gidigidi ni. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.